Ṣé ẹ rí níbi tá a bá a dé yìí, a ṣetán láti gba ìjọba bó ṣe wù wá. Ta ló sọ bẹ́ẹ̀? Ralph Nwosu. Ó pọ̀. Oníṣẹ́ fẹ́ gbọ́, gbogbo ọmọ Yorùbá, àwa máa mobilize ó kéré jù 60 to 80 million people láti gba orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá di fàmí-fàá o láàrin ẹgbẹ́ ADC. Bẹ́ẹ̀ ni Ralph Nwosu ni the chairman, alága fún ẹgbẹ́ òṣèlú ADC, African Democratic Party ni o. Ó sọ oníṣẹ́ rí èròǹgbà wa tó lọ́n dẹ̀ máa mú iṣẹ́ ni pé a fẹ́ gbé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn dìde tí yóò gba gbogbo Nàìjíríà. Ó ní a fẹ́ pààrọ̀ ọwọ́, ADC ló fẹ́ wọlé. Ẹ gbọ́, wọ́n ní ADC ló fẹ́ wọlé o. Ẹ jọ kí n tèmi. Ó tún máa bọ̀ ọ̀rọ̀ jẹ́ níṣẹ́ ló tún sọ̀fọ̀. Ó ní ẹni tó bá fẹ́ contest, ó máa kọ́kọ́ wà ní ẹgbẹ́ náà fọdún 2. Wọ́n á fi wò bóyá ìwà ẹ̀ máa sunwọ̀n, bóyá ìwà ẹ̀ ò ní sunwọ̀n, kó tó lè sọ pé òun fẹ́ jáde fún ọ́fíìsì kankan. Ó tiẹ̀ wá ga o. Ṣé ẹ mọ̀ pé ó ṣe jẹ́ pé tí gbogbo àwọn ẹlẹ́nu dídùn wèrè tó bá sọ pé àwọn fẹ́ gba ìjọba, tó bá fẹ́ bọ́ta sọ̀rọ̀, wọn yé má dárúkọ corruption, corruption, corruption. Still yes, wọn ò dẹ̀ rí kankan kọ̀rọ̀, wọn ò rí kankan kó kúrò lẹ̀ láyé. Níṣẹ́ ló tún dá corruption sílẹ̀ sí ni. Ẹ gbọ́, wọ́n ní yàtọ̀ sí pé àwọn táwọn fẹ́ mobilize, ó tún ṣàlàyé o. Oníṣẹ́ rí ẹgbẹ́ ìṣetán láti gbé Nàìjíríà lọ sí ìtẹ̀síwájú, àti pé pàápàá jùlọ láti gba Nàìjíríà lọ́wọ́ corruption. ADC náà dey play. ADC, ẹ̀yin lẹ fẹ́ gbé Nàìjíríà lọ síwájú, ẹ̀yin yìí kan náà lẹ fẹ́ fight corruption already náà. Ṣé ẹ ti fight corruption ní party yín? Ẹ wo, gbogbo ọmọ Yorùbá, ẹ má jẹ́ kó mú yín ní gan-an. Àwọn eléyìí ò ní nǹkan kan ṣe. They have nothing to do except to come chop and go. Bẹ́ẹ̀ ni o, wọn ò ní nǹkan kan ṣe, nítorí gbogbo ẹ̀yin náà gbọ́n wọn làwọn máa gbé 60 to 80 millions of people dìde. Ẹ wo, ẹja ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́ táwọn èèyàn sọ. Yorùbá Nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan ń jẹ́ kọ́ yé mi o. Ó ní à nínú àwọn mílíọ̀nù yẹn kàn mọ́ wọn, òun ṣetán láti bọ́ á. Ó ti wá di cruise báyìí. Ìkan tún gbé mi débẹ̀, oníṣẹ́ fẹ́ gbọ́ ṣẹ́rí millions tó wà ní party yìí, tẹ́yìn tẹ́ẹ̀rí millions gather nígbà tó ń ṣe election kẹ́ ẹ win. Ṣé àwọn party ìṣòro bóyá mùmú ni wá ni? Ṣé wọ́n rò bóyá bẹ́ẹ̀ la ṣe mùmú ni? Àwa brainless now. À ronú, à ń ronú. Ẹ wò ó, gbogbo ọmọ Yorùbá, dem no go kill me o. Bẹ́ẹ̀ ni ìkan tó jẹ́ pé, ah ah, una dey try o for this your lamba, una just dey give us wotowoto. Ìkan tó ń jẹ́ kó yé wa, ó ní, my brother, even kí party yín gba odidi ìlú, hey, kó gba odidi ìlú, ta ló sọ fún yín wípé, who tells you everybody in your party or appointed officer will behave like you in government? Wisdom, don't leave me. Ó ní kódà kẹ́ ẹ gba gbogbo orílẹ̀-èdè, ta ló sọ fún ẹ pé ìwírú ìwà tiẹ̀ ló máa wà nínú gbogbo àwọn tó gbà síbẹ̀? Bẹ́ẹ̀ ni na, after all, you cannot be everywhere. O ṣáà lè máa ṣèjọba bó ṣe wù ẹ́ láyé, tó túmọ̀ sí pé corruption náà á tún bẹ̀rẹ̀. Ìkan tún gbé wa débẹ̀, ó ní o ṣọ́yìn tẹ́ ẹ̀ tí ì win rí, ẹ lọ mobilize ẹbí yín náà. Ó ní ẹ lọ mobilize ẹbí yín náà, nítorí bí bẹ́ẹ̀ kọ́, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ìkan tún jẹ́ kó yé wa, ó ní ẹnu dídùn yìí náà ni o, ẹnu dídùn yìí ni, ẹnu dídùn yìí ni, nítorí akẹ́kọ̀ọ́ àtẹ̀tẹ̀ kẹ́kọ̀ọ́ mọ̀ pé ọmọ Ìgbò ni ẹnu. So kò sí ní tó ṣe, kò sí ní tó ṣe, kò sí ní tó ṣe. Ó ní kò sí ní tó ṣe. Bẹ́ẹ̀ ni kọjá kọjá pé as a political party, ẹni ṣé bí àwọn party ẹ ṣe fẹ́ change political environment ní Nàìjíríà rèé, tó jẹ́ pé wọn ò ní òkò yẹn, òkò ọ̀rọ̀ ni. Ó ní wọn ò l'achievement rárá rárá, wọn ò fọjọ́ kan win election. My brother, ó ní Mi ìbá gbà yín mọ̀ràn kẹ́ ẹ kọ́kọ́ lọ fight fún bẹ́ẹ̀ ṣe máa win election náà. Ìgbà yẹn lọ̀rọ̀ máa dùn ún sọ. Ọ̀rọ̀ yẹn le. Ó ní bẹ́ẹ̀ ṣe máa ń dọ́nu rèé o, tó bá ti wá tó pé dójú ẹ̀ tán lẹ́wàá yí ẹnu padà, á wá di pé bẹ́ẹ̀ nìkan jẹ́ pé wá pé ṣé ẹ mọ̀ pé bàbá Tinubu ó ti tán gbogbo ọmọ Nàìjíríà ní 2015 tó sọ jù bẹ́ẹ̀ lọ, tó dẹ̀ pé ìsín ìyà yẹn everybody ló sì ń jẹ́, sápá yẹn sì ń go viral, pìtìpìtì yẹn sì ń bá everybody. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa, oníṣẹ́ ẹ̀fẹ́ gbọ́, tó bá tiẹ̀ ṣe ṣe ni kó suspend gbogbo àwọn government kí Nàìjíríà má ní olórí fún 2 years. Ẹ̀yin burú o, ẹ̀fẹ́ ogun ti wọ̀lú nìyẹn. Bẹ́ẹ̀ ni, kó wá gbé agbára kó gbé fún Òbí. Òbí wo ni? Ẹ má gbàgbé pé Òbí náà mà ní record nígbà tó wà gómìnà. À ń sọ fún yín, don't put your trust in any, ni mo sọ, any of Nigeria politician. Ṣẹ́rí tó bá fẹ́ gbà àwọn ẹ̀bà lọ́ máa ń serious. Ẹ jẹ́ káwọn ẹ̀bà tó wọn lọ́wọ́ tán, ìka kan ò ní wọ̀n wọ́n dì í. Bẹ́ẹ̀ ni, ìka kan ò ní wọ̀n wọ́n dì í, tó túmọ̀ sí pé ìwọ tó bá ń gbé gbàgbé àbí gbọ́kàn ilé pé Òbí máa ṣe ish ish, okay, dey play. À ń sọ fún yín pé ẹ jẹ́ á pín orílẹ̀-èdè, kára ó rọ tẹrú tọmọ, kó ní kálukú ó lè lálàáfíà. Ẹ̀ ń sọ pé Òbí máa ṣe kíní kan máa ṣe. My brother, don't deceive yourself. Bẹ́ẹ̀ ni o, don't deceive yourself, because bí àwọn ará iwájú náà ṣe sọ nìyẹn. Bẹ́ẹ̀ ni, báwọn ará iwájú ṣe sọ nìyẹn. Ibẹ̀ la bára wa yìí tó jẹ́ pé kò sí kankan tí wọ́n ṣe, kò sí o. Bẹ́ẹ̀ nìkan tó jẹ́ kọ́ wa, ó ní ní tó bá fi lè mú ẹ tó sọ pé o lè mobilize èrò, kí ló dé tí ẹ rally round láti win, kẹ́ ẹ win ní presidential election tó ṣe lọ lọ́wọ́lọ́wọ́ yìí? Àbí abẹ́ lọ́rẹ́ǹtì àwọn èèyàn ni? Torí a ò wá rí yín o, àárí kankan báyìí tẹ́ ẹ rí ṣe. Yorùbá Nation làfẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, tẹ́ ẹ bá fọkàn yín sí pé party kan ló máa ṣe, ish, okay, dey play, ó lọ nìyẹn. Tó túmọ̀ sí pé kò sí nǹkan kan tẹ́ anybody wọ́n lè ṣe bí kò ṣe pé kí wọ́n wá kọ́ wá bá wàrà kọ́ fún ọ wọn wá láti wá fún wàrà bí kò ṣe pé láti wá da wàrà nù ní wọn. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń gbá wọlé, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàrá èèyàn lọ́tún lọ́sí pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ ni mo fi sọ pé a ó máa bẹ ọ bí ẹni bẹ ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó bá wá láòní dé, òun máa mú òní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.